Èèmọ̀ rèé o, ẹ wàá wo ohun tí àwọn ajínigbé tó jí àwọn akẹ́kọ̀ọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé Gómìnà Ṣèyí Mákindé lè ṣerú eléyìí?
If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land.
Now come and hear what the bandit is demanding from Oyo State. ₦1 billion to be paid to one account in Benin Republic. Number two, Oyo State government should release the other bandits in Agodi and Abolongo prison. That's number two. Number three, they want two Toyota Hilux. Number four, tó yẹ kó le jù, they want concession of some Oyo State law in favour of bandits. Yes, that's regarding to Sharia law or no Sharia law.
Ẹ bá wa wá àwọn èèyàn wa jáde, àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù ni wọ́n ké gbàjarè bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n sọ wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan lẹ́nu àwọn tó jí àwọn ènìyàn wọn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn. Ẹ lọ́ọ́ fọkàn balẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò ní pẹ́ buwọ́ lu ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ mọ́, iléeṣẹ́ ààrẹ ló ké gbàjarè síta bẹ́ẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ arákùnrin èyí tí ó wà lẹ́yìn ohun Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó dá wàhálà sílẹ̀ nílùú ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ wá gbọ́ làbárè bí orí ṣe kó àwọn ọmọ ìyá méjì yọ lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Akwa Ibom. Ọ̀rọ̀ yìí kẹnu púpọ̀. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Èèmọ̀ rèé o, ẹ wá wo ohun tí àwọn ajínigbé tó jí àwọn akẹ́kọ̀ọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé Gómìnà Ṣèyí Mákindé lè ṣerú eléyìí? Ọ̀rọ̀ ni ó ti padà bẹ́yìn yọ nígbà tí olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Aṣòfin Débọ̀ Ògúndòyìn, bí ó ṣe ti kọ̀ jálẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni kò ní ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn ajínigbé èyí tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, látàrí wípé ohun tí wọ́n ń béèrè fún ni ó ti pọ̀ ju agbára àwọn lọ, èyí tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni kò ṣetán láti gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ yìí láti máa ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn agbébọn. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n jọ̀ọ́, kí ìjọba àpapọ̀ ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, nítorí pé àwọn agbébọn yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè ohun tí apá àwọn ò lè ká. Àwọn agbébọn yìí ni wọ́n béèrè fún bílíọ̀nù 1 náírà wípé kí wọ́n san sínú àpò àsùnwọ̀n kan tó wà ní ilẹ̀ olómìnira Benin, nígbà tí ohun tó tún béèrè lẹ́lẹ́kejì ni wípé kí wọ́n fi àwọn ajínigbé àti àwọn agbébọn èyí tó ti wà ní ọgbà ẹ̀wọ̀n ní Agodi àti Abolongo tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé wọ́n nílò ọkọ̀ Hilux méjì, nígbà tí ẹlẹ́ẹ̀kẹrin sì jẹ́ ohun tí ó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lẹ́nu nígbà tí àwọn agbébọn ọ̀hún sì sọ wípé kí wọ́n ṣe àtúnṣe sí ìwé òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kó wà níbàámu pẹ̀lú ìlànà láti gbé oríyìn fún ẹ̀sìn Islam àti ìdàgbàsókè àwọn agbébọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí ni àwọn ohun tí àwọn agbébọn yìí ń fẹ́ láti ọwọ́ Gómìnà Ṣèyí Mákindé, tí ọ̀pọ̀lọpọ̀ yẹn sì ti wò wípé irú àwọn ọ̀rọ̀ yìí ni kò yẹ kó máa jẹyọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ní ìlú tó lọ́ba tó níjòyè, kí àwọn ìjọba kí wọ́n máa ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn agbébọn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé ṣé Gómìnà Ṣèyí Mákindé yóò gbé ìgbésẹ̀ láti fún àwọn agbébọn yìí lóhun tí wọ́n fẹ́, nítorí wípé bí kò bá fún wọn lóhun tí wọ́n fẹ́, ẹ̀mí àwọn ọmọ yìí àti àwọn olùkọ́ wọn tó ti wà lákàtà wọn ní kò dé, àwọn ẹni yìí ni wọ́n lè pa wọ́n ní ìgbàkúgbà tó bá wù wọ́n. Nígbà tí àwọn mìíràn sì ń sọ wípé irú ohun tí àwọn agbébọn yìí ń béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kò pọ̀jù fún ìjọba láti ṣe, wípé kí ìjọba ṣe ohun tí wọ́n fẹ́ láti lè fi gba àwọn ènìyàn yìí kalẹ̀ kúrò lọ́wọ́ wọn. Bákan náà ni àwọn ẹlòmíràn sì tọ́ka sí ọ̀rọ̀ èyí tí alákòóso fún ọ̀rọ̀ olú ìlú ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Nyesom Wike, tí ó sọ tí ó fi Ṣe ìdúkokò mọ́ Gómìnà Ṣèyí Mákindé àti ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé òun yóò fi ìpínlẹ̀ Ọ̀yọ́ sínú iná, èyí tó sọ wípé òun yóò dá wàhálà sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó sọ wípé àwọn ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń tọ́ka sí wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n gbé Nyesom Wike láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò bóyá ó ní nǹkan kan tí òun náà mọ̀ lórí ọ̀rọ̀ yìí, nítorí wípé àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí, ṣé ẹni ò mọ̀ pé àjẹ́ tó ké lánàá òun ló pọ̀ ọmọ jẹ? Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yìí ni ò tí ì jẹ́ ìfìdímúlẹ̀ títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Ṣùgbọ́n ojú ìwòye àwọn ènìyàn lórí ọ̀rọ̀ yìí, tí ọ̀rọ̀ yìí sì jẹ́ ohun tó sọ sí ni lẹ́nu tó buyọ̀ sí fún Gómìnà Ṣèyí Mákindé láti gbé ní ìgbésẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ yìí sì sọ wípé tí wọ́n bá fi lè ṣe àtúnṣe ìwé òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìbámu sí ìlànà ti ṣẹ̀ríà, ṣé àwọn agbébọn yìí ni wọn ò ní wò sùnsùn láti máa ṣe ìkọlù sí àwọn ìpínlẹ̀ tó kù, tí wọn yóò sì máa béèrè àwọn àtúpalẹ̀ ìwé òfin àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó wà níbàámu pẹ̀lú ìlànà ti ìwé òfin ṣẹ̀ríà, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń sọ wípé èyí ni ó jẹ́ ohun tó ń kọ àwọn ènìyàn lóminú wípé bóyá wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́sìn kan tí í ṣe ẹ̀sìn Islam. Ẹ bá wa wá àwọn èèyàn wa jáde, àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù ni wọ́n ké gbàjarè bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n sọ wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan lẹ́nu àwọn tó jí àwọn ènìyàn wọn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn. Lẹ́yìn tí ó ti ju wákàtí 24 lọ èyí tí wọ́n jí àbúrò alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan rí, ìyẹn Olóyè Adélábù Adébáyọ̀, pẹ̀lú àwọn ìbejì rẹ̀ tí wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n jẹ́ ọmọ ọdún 12 ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní àwọn mọ̀lẹ́bí ọ̀hún ti ké gbàjarè síta wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ àwọn ajínigbé ọ̀hún bóyá wọn yóò béèrè fún owó. Àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹyọ láti ẹnu Ọ̀gbẹ́ni Fẹ́mi Awógbọ̀rọ̀ tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùdámọ̀ràn pàtàkì sí Olóyè Adébáyọ̀ Adélábù, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn mọ̀lẹ́bí ọ̀hún ni wọ́n ti wà ní ìkáyàsókè tí gbogbo wọn sì ń retí wípé bóyá àwọn ajínigbé yóò pe àwọn mọ̀lẹ́bí ọ̀hún láti mọ ohun tí wọ́n fẹ́ láti lè fi dóòlà àwọn èèyàn wọn sílẹ̀ kúrò ní àkàtà wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ajínigbé yìí ni wọ́n ti dákẹ́ tí wọn ò sì sọ kankan, èyí tí ìdákẹ́rọ́rọ́ wọn tí ó sì ti ń kọ àwọn mọ̀lẹ́bí ọ̀hún lóminú lórí wípé wọn ò mọ ibi tí àbájáde ìjínigbé ọ̀hún tó máa yọrí sí, bóyá àwọn èèyàn wọn wà ní àlàáfíà tàbí wọn ò wà ní àlàáfíà. Níbàámu pẹ̀lú mọ̀lẹ́bí náà, mọ̀lẹ́bí náà jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jí àwọn ènìyàn wọn gbé ni wọ́n ti jí wọn gbé, èyí tí ó ti ju wákàtí 24 lọ tí wọn ò sì pé èèyàn kankan nínú mọ̀lẹ́bí ọ̀hún láti bá wọn sọ nǹkan kan, èyí tó sì ti jẹ́ kí ìkọminú kó wà lórí bí wọ́n ṣe jí wọn gbé. Níbàámu pẹ̀lú ìròyìn náà, arábìnrin èyí tí wọ́n jí gbé ọ̀hún ní orúkọ rẹ̀ ń jẹ́ arábìnrin Ọláyídé Bùsáyọ̀ Adégòkè John Paul, tí ó jẹ́ ẹni ọdún 63, ìyẹn 43 years old, pẹ̀lú àwọn ìbejì rẹ̀ tí wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n jẹ́ ọmọ ọdún 12, ìyẹn 12 years old, tí orúkọ wọn jẹ́ Peter and Paul. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jí gbé ní agbègbè Challenge nílùú Ìbàdàn nígbà tí ìyá wọn kó àwọn méjèèjì yìí lọ sí ilé ẹ̀kọ́. Awógbọ̀rọ̀ ni ó jẹ́ kó di mímọ̀ wípé òun ní ìdánilójú pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọn yóò ṣakitiyan láti rí i dájú wípé wọ́n dóòlà àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù kúrò ní ọwọ́ àwọn ajínigbé, àti wípé wọn yóò ráwọ́ tó àwọn afurasí yìí èyí tí wọ́n jẹ́ ajínigbé, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn sì ń retí ìpè láti ọ̀dọ̀ àwọn ajínigbé náà láti mọ ohun tí wọ́n fẹ́. Bákan náà ni ó ṣàlàyé wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo èyí tí ọ̀rọ̀ kàn ni wọ́n ti wà ní sẹpẹ́, tó sì ti ń jẹ́ kí iṣẹ́ lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ láti mọ bí àwọn ajínigbé ọ̀hún bí wọ́n ṣe gbà àti bí wọ́n yóò ṣe dóòlà àwọn èèyàn Adébáyọ̀ Adélábù láì farapa. Níbàámu pẹ̀lú olùdámọ̀ràn pàtàkì sí Adébáyọ̀ Adélábù, ó rọ àwọn ènìyàn agbègbè ọ̀hún láti máa fojú sọ́rí, kí gbogbo wọn sì máa sọ ohunkóhun tí wọ́n bá mọ̀ àbí ohunkóhun tí wọ́n bá rí fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè fi jẹ́ kí ìyà kankan wà nínú dídòòlà àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù. Ó wáá fi ìgboyà rẹ̀ hàn lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé wọn yóò dóòlà àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù láì ní ìfarapa kankan dání. Ẹ lọ́ọ́ fọkàn balẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò ní pẹ́ buwọ́ lu ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ mọ́, iléeṣẹ́ ààrẹ ló ké gbàjarè síta bẹ́ẹ̀.
Iléeṣẹ́ ààrẹ ní Ọjọ́bọ̀ àná, ìyẹn ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2026, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ìlọsíwájú ni ó ti ń wà nínú ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀, èyí tí wọ́n sì ń ṣe àbójútó rẹ̀ láti wà níbàámu pẹ̀lú àtúnṣe ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu olórí àwọn òṣìṣẹ́ ọba ní iléeṣẹ́ ààrẹ, ìyẹn Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, ni ó jẹ́ kọ́rọ̀ yìí jáde wípé àwọn tí ń ṣe ìpàdé èyí tí ó tọ́ àti èyí tó yẹ pẹ̀lú ààrẹ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, èyí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìpàdé ọ̀hún níléègbé ààrẹ èyí tó wà ní ìlú Àbújá. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ yìí lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ ní àwọn oṣù díẹ̀ sẹ́yìn, èyí tí ó tẹ̀lé àṣẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ akin lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, kí ó sì wà ní ìbámu pẹ̀lú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹ jáde láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà tó gbọgbọ́n, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ni ó jẹ́ kó di mímọ̀ wípé Fẹ́mi Gbàjàbíàmílà ni ó nà ń bẹ́ẹ̀ fún àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà wípé wọ́n fẹ́ ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà kó wà níbàámu pẹ̀lú ìlànà ìwé òfin, àti wípé àwọn ìgbésẹ̀ kan ni ó yẹ kó wáyé nínú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà, kí wọ́n sì ṣe àtúnṣe nínú ìwé òfin ọ̀hún, wípé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ni kò ṣeé kùgìrì ṣe. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti ń ṣe ìpàdé láti bí oṣù 3 sí 4 sẹ́yìn pẹ̀lú àwọn àjọ èyí tí ọ̀rọ̀ kàn níbàámu pẹ̀lú àṣẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé dídá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ kì í ṣe ohun tí èèyàn kankan lè kùgìrì ṣe, ṣùgbọ́n ó nílò ọgbọ́n àtinúdá àti ìjókòó lórí ìlànà òfin tí a ti ń lò tẹ́lẹ̀ láti lè fi mú kí àyípadà bá kí ó bá lè bá ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ mu, kí ó má bàa ṣiṣẹ́ tako ara wọn. Ó wáá fi ìrètí hàn wípé àwọn àtúnṣe ni ò ní pẹ́ jẹyọ mọ́ lórí àwọn ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà kí ó bá fi lè wà ní ìbámu pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jáde láti ẹnu olórí àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ààrẹ, ìyẹn Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, èyí tó fi ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n lọ fọkàn balẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti gbé ìgbésẹ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Bí ẹ ò bá gbàgbé, ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń lọgun fún látàrí ìpèníjà tó ti bá ẹ̀ka ètò ààbò ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú bí àwọn agbébọn adìhámọ́ra ogun adẹ́mẹ́nìyàn légbodò adàlúrú bí wọ́n ti ṣe ti ń da omi àláfíà ìlú rú, tí wọ́n ń jiyàn gbé lọ́tùn tí wọ́n sì ń jiyàn gbé lọ́sì, èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì fi ń ké tọ̀tọ̀ wípé kí wọ́n ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti lè fi kún akitiyan ọlọ́pàá ìjọba àpapọ̀ lọ́wọ́, nítorí wípé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí ni yóò wà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọn yóò sì máa mójútó àwọn igbó ọba àti àwọn ibi tó ṣe kókó ṣe pàtàkì ní àwọn ìpínlẹ̀ kó wa wọn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, látàrí àwọn fàákájà tó ń bá ẹ̀ka ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ló mú kí àwọn ẹkùn kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe ìdásílẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tiwọn. Bí àpẹẹrẹ, ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa Nàìjíríà tó jẹ́ apá ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, èyí tí ó jẹ́ ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí ó ń ṣọ́ àwọn ilẹ̀ Yorùbá tí kò sì gbúdọ̀ ṣọ́ ju ilẹ̀ Yorùbá lọ, èyí tó ti wà níbàámu pẹ̀lú ìlànà òfin. Báyìí ni Fẹ́mi Gbàjàbíàmílà wá sọ wípé pẹ̀lú bí Àmọ̀tẹ́kùn ṣe wà tó ti wà nínú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà, èyí ló fà á kí ìdádúró wà nínú dídá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, nítorí wípé àwọn àtúnṣe ráńpẹ́ gbúdọ̀ wà nínú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà kí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kó má bàa ṣiṣẹ́ tako ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún ni a ti rí igbákejì olùdarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn aṣòfin àgbà Jibrin Barau, àti igbákejì abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn aṣòfin Benjamin Kalu, tó fi mọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà Ọlátúnjì Dìsù àti agbẹjọ́rò àgbà ilẹ̀ wa Nàìjíríà Tí ó tún jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Lateef Fagbemi, tí ó jẹ́ agbẹjọ́rò àgbà ilẹ̀ wa Nàìjíríà SAN, pẹ̀lú àwọn ìkàn nínú iṣẹ́ ìjọba mìíràn ni wọ́n wà níbi ìpàdé ọ̀hún. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ni ó ti ń sọ̀rọ̀ wípé àwọn yóò gbé agbára wọ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ láti lè fi ṣe iṣẹ́ dé àwọn ẹsẹ̀ kùkú ní àwọn agbègbè ní àwọn ìpínlẹ̀ kó wa wọn láti lè fi dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ arákùnrin èyí tí ó wà lẹ́yìn ohùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó dá wàhálà sílẹ̀ nílùú ní ọ̀sẹ̀ tó kọjá. Iléeṣẹ́ ọlọ́pàá ti jẹ́ kó di mímọ̀ láti ẹnu ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Ọlátúnjì Dìísù, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti ráwọ́ tó arákùnrin kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ifechukwu Dennis láti ìpínlẹ̀ Edo ní Benin City ni wọ́n ti ráwọ́ tó wípé òun ló wà ní ẹ̀yìn ohun Ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n fi ìmọ̀ ẹ̀rọ AI tí wọ́n fi gbé jáde, èyí tí ó sì sọ̀rọ̀ tako orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ó sì jẹ́ kí wàhálà àti fàákájà kí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí ọ̀rọ̀ èyí tí ó gbé jáde ọ̀hún. Àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ẹnu olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ìfitónilétí àti ìlànà tó gbọgbọ́n, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, lórí ọ̀rọ̀ tó fi sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀ ní àná. Níbi bẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ní iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ṣe àwárí ẹni tí ó wà lẹ́yìn fífi ohùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu síta, èyí tí ó fi ìmọ̀ ẹ̀rọ AI tí ó fi gbé jáde, tí orúkọ rẹ̀ jẹ́ Ifechukwu Dennis. Látẹ̀lé iṣẹ́ ìwádìí èyí tí ó gbọ́gbọ́n, Dennis ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fi ìmọ̀ ẹ̀rọ AI ó fi gbé ohùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáde, tí ó sì jẹ́ kí àwọn ohun ọ̀hún kí ó máa sọ̀rọ̀ tako orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀ka ètò ààbò sí àwọn ìpínlẹ̀ tó wà ní ẹkùn gúúsù ìlà oòrùn ilẹ̀ wa Nàìjíríà, àti àwọn ọ̀rọ̀ kan èyí tí ó jẹ jáde lórí ètò ìdìbò gbogbogbò èyí tí ó ń bọ̀ lọ́nà ní ọdún 2027. Ó jẹ́ kó di mímọ̀ wípé ohun tí ó jẹ́ òfegè yìí tí arákùnrin yìí fi ìmọ̀ ẹ̀rọ AI tó fi gbé jáde, tí ó fi ṣe ohun Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni ó lọ́ọ́ fi sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Very Dark Man, èyí tí ó jẹ́ ìlúmọ̀ọ́ká ajẹ́kẹ́nimọ́ni tí a mọ̀ sí social media influencer tí gbogbo ènìyàn mọ̀ sí Very Dark Man, láì gba àṣẹ lọ́wọ́ rẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé ojú òpó Very Dark Man ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti rí fọ́nrán yìí, èyí tí ó ní ohùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú, tí arákùnrin yìí fi ìmọ̀ ẹ̀rọ AI tí ó fi gbé jáde, tí ó fi dá wàhálà sílẹ̀. Èyí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kí wọ́n máa sọ̀rọ̀ tàbùkù ọ̀gbẹ́ni tí wọ́n pè ní Martins Vincent Holt, tí gbogbo ènìyàn mọ̀ sí Very Dark Man, wípé ohun tó gbé jáde yìí ni ó fẹ́ fi dabarú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bí ò bá gbàgbé, fọ́nrán yìí èyí tó wà ní ojú òpó Very Dark Man ni ó jẹ́ ojú òpó tí kì í ṣe ti Very Dark Man gangan, ṣùgbọ́n arákùnrin yìí tí ó ń jẹ́ Ifechukwu Dennis yìí ni ó lọ́ọ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni ó lọ́ọ́ fi ṣe ìdásílẹ̀ ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Very Dark Man níbi tí ó fi ọ̀rọ̀ ọ̀hún sí, èyí tó fi mú kí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ ilẹ̀ wa Nàìjíríà lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà tó gbọgbọ́n, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, fi ké gbàjarè wípé kí wọ́n fi ọwọ́ òfin mú Very Dark Man, nítorí wípé ó fi àwọn ohun Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí kì í ṣe òótọ́ ni ó gbé síta, tí ó sì fẹ́ fi dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, lẹ́yìn iṣẹ́ ìwádìí tó gbọgbọ́n, wọ́n ti fi ọwọ́ òfin mú arákùnrin Ifechukwu Dennis wípé òun ló wà nídìí fífi ìmọ̀ ẹ̀rọ AI fi gbé ohun tí ó jẹ́ òfegè tí ó jẹ́ ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu síta, tí ó sì lọ́ọ́ fi sí ojú òpó ayélujára ti Very Dark Man, tí ó fẹ́ fi dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti wá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé arákùnrin yìí ni wọ́n ráwọ́ tó láì tí ì pé ọ̀sẹ̀ 2, ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n jí gbé àti àwọn ènìyàn mìíràn tí wọ́n jí gbé ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọn ò tí ì lè fi kélé òfin mú, débi wípé wọn yóò fi ìmọ̀ ìjìnlẹ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ àti iṣẹ́ ìwádìí wọn yóò fi mú wọn mọ́ ibùba tí wọ́n wà, wípé ṣé irú ìgbésẹ̀ báyìí ló yẹ kó máa lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ètò ààbò. Bákan náà ni àwọn ẹlòmíín sì gbóríyìn fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà fún ṣíṣe iṣẹ́ wọn bí iṣẹ́ lórí bí wọ́n ṣe mú àfúrásì ọ̀daràn ọ̀hún, wípé ohun tó sọ yìí ni ó lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú.
Ẹ wá gbọ́ làbárè bí orí ṣe kó àwọn ọmọ ìyá méjì yọ lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Akwa Ibom. Ọ̀rọ̀ yìí kẹnu púpọ̀. Àwọn afurasí méjì kan tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n sì ń fi ọmọ ṣòwò ẹrú ní iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó wọn látàrí bí àwọn ẹ̀ṣọ́ aláàbò bí wọ́n ṣe jí gìrì sí ojúṣe wọn tí wọ́n sì dóòlà àwọn ọmọ mẹ́ta nínú ọkọ̀ kan ní ìjọba ìbílẹ̀ Mkpat Enin ní ìpínlẹ̀ Akwa Ibom. Ọ̀rọ̀ yìí ni ó lọ báyìí. Àwọn afurasí yìí ni àwọn ọlọ́pàá ṣàfihàn wọn wípé wọ́n jẹ́ Emmanuel Johnny, ẹni ọdún 39, ìyẹn 39 years old, àti Ifiok Umo, ẹni ọdún 28, ìyẹn 28 years old. Ìròyìn gbé síta wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026 ní nǹkan bíi ọwọ́ ìrọ̀lẹ́ ní agbègbè Ẹ̀párakùà Ẹ̀pẹ́nẹ̀ Ọ̀pá Road ní Ikot Ekpo, níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu bàbá àwọn ọmọ méjì èyí tó fẹ́ jí gbé ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìtòrò Ẹ̀pọ̀dọ̀ ni ó jẹ́ kó di mímọ̀ wípé ọmọ òun méjì tí kan jẹ́ ọmọ ọdún 7 àti ìkejì rẹ̀ tí ó jẹ́ ọmọ ọdún 3 ni àwọn méjèèjì jẹ́ ọkùnrin ni wọ́n padà bọ̀ wá sílé láti ibi tí wọ́n ti lọ ṣe ẹ̀kọ́. Níbi bẹ̀ ni ọmọkùnrin tí ó jẹ́ ọmọ ọdún 7 ọ̀hún ti jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn méjèèjì ṣe ń bọ̀ ni àwọn rí wípé ọkọ̀ kan èyí tí ó jẹ́ bọ́ọ̀sì ni ó wá sí ẹ̀gbẹ́ wọn tí ó sì dúró. Níbi bẹ̀ ni àwọn ènìyàn kan ti jáde ní inú bọ́ọ̀sì ọ̀hún tí wọ́n sọ wípé bàbá wọn sọ wípé kí wọ́n máa gbé àwọn méjèèjì bọ̀ wá sílé. Níbi bẹ̀ ni ọmọkùnrin ọ̀hún èyí tí ó jẹ́ ọmọ ọdún 7 ló ti bi àwọn afurasí ọ̀hún léèrè wípé ṣé bàbá òun ṣé ó ga ni àbí ó kúrú, nítorí wípé òun ò dá wọn mọ̀ mọ́ bàbá òun. Ó sọ pé lẹ́yìn ìgbà tí àwọn ọmọ yìí ó bi wọ́n léèrè ní ìkan lára wọn ni ó sọ fún wípé bàbá òun ó ga. Níbi bẹ̀ ni ọmọ òun ti wò wípé àwọn ọ̀rọ̀ tí àwọn ẹni yìí sọ ni kò bára wọn mu, nítorí wípé bí wọ́n ṣe ṣàpèjúwe bàbá òun, bàbá òun ò rí bẹ́ẹ̀. Èyí ló mú kí ọmọ ọdún 7 ọ̀hún sáré. Lẹ́yìn ìgbà tó ọmọ ọdún 7 náà sáré ni àbúrò rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 3 ni ó fẹ́ gbá tẹ̀lé, ṣùgbọ́n àwọn ẹni yìí ni wọ́n lé ọmọ ọdún 3 ọ̀hún lápá mú tí wọ́n sì mú wọ inú ọkọ̀ ọ̀hún lọ. Lẹ́yìn ìgbà tí wọ́n mú wọnú ọkọ̀ tí ọmọ yìí rí pé wọ́n ti mú àbúrò òun wọnú ọkọ̀ ló ké gbàjarè wípé ẹ gbà wá, ẹ gbà wá, àwọn èèyàn wọn ti jí àbúrò òun gbé. Èyí ló mú kí àwọn ènìyàn tó wà ládùúgbò ọ̀hún tí wọ́n fi bọ́ síta, pàápàá jùlọ àwọn oní alùpùpù tí wọ́n sì gbá tẹ̀lé ọkọ̀ ọ̀hún títí tí ọkọ̀ ọ̀hún fi bọ́ sí ojú òpópónà èyí tí ó ń lọ. Ṣùgbọ́n àwọn onítàtàpùpù ọ̀hún ni wọn ò dẹ̀yìn lẹ́yìn ọkọ̀ ọ̀hún títí wọ́n fi lé ọkọ̀ ọ̀hún dé ibi tí àwọn ọlọ́pàá wà lójú pópó tí wọ́n ti ń ṣe àyẹ̀wò sí àwọn ọkọ̀. Níbi bẹ̀ ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí méjì yìí tí wọ́n sì rí àwọn ọmọ mìíràn tí wọ́n jẹ́ méjì nínú ọkọ̀ ọ̀hún tí wọ́n gbogbo wọn fi jẹ́ mẹ́ta papọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí kúrò nínú ọkọ̀ yìí tí wọ́n sì ráwọ́ tó àwọn méjèèjì tí wọ́n jẹ́ ajínigbé afọmọṣòwò ẹrú ní àwọn ọ̀dọ́ tínú ń bí ni wọ́n sọ iná sí ọkọ̀ ọ̀hún. Nígbà tí ó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ní ọjọ́bọ̀ àná tí í ṣe ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2026, alūkkóró fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Akwa Ibom, Timfon John, ní ó fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n dóòlà àwọn ọmọ mẹ́ta kan ní ọwọ́ àwọn ajínigbé àti àwọn afiniṣòwò ẹrú èyí tí wọ́n fẹ́ẹ́ fi àwọn ọmọ ọ̀hún ṣòwò ẹrú nínú ọkọ̀ bọ́ọ̀sì kan tí ó ní nọ́mbà ìdánimọ̀ 380 PH. Lẹ́yìn ìgbà náà ni wọ́n kó àwọn ẹni ọ̀hún lọ sí àgọ́ wọn tó sì ti wà ní àgọ́ ọlọ́pàá níbi tí wọ́n ti ń sọ ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wàrú sọ́wọ́. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru.
Tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices, Ọlọ́run ló ń fún wa ṣe.